Ti àpáta dìde, èyí tó tún ṣàgbà tẹrẹ̀fọ̀ dìde ní Moshood Kashimawo Ọláwálé Abiola MKO jẹ́. Ó jìyà jìyà, ó ṣiṣẹ́ ṣiṣẹ́ kó tóó dolówó, ó foríjágbó foríjádàn kó tóó dọlọ́rọ̀. Kódà ó jẹ ọ̀pọ̀ tọ́rìtọ́ ìyà kí wọ́n tó jẹ́ ó gbé ẹrù ẹ̀ dáàfin. Àmọ́ kí ló wọ iléeṣẹ́ ITT fún léwé gbégbé bá gbére fún un? Ká tó sọ nípa Abiola àti iléeṣẹ́ ITT, ẹ jẹ́ á kọ́kọ́ sọ díẹ̀ náà nípa ìgbà èwe rẹ̀. August 24 ọdún 1937 ni wọ́n bí Moshood Kashimawo Ọláwálé Abiola. Ọmọ ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn ni. Òwò kòkó ní bàbá rẹ̀ ń ṣe, ìyá rẹ̀ sì ń ṣe òwò obì. Àbíkú ọmọ ní MKO, òun sì ní ọmọ 23 èyí tí àwọn òbí rẹ̀ bí. Àwọn 22 tí wọ́n ti bí ṣáájú kí wọ́n tó bí MKO, wọn kì í dàgbà kó tó di wípé wọ́n kú. Ìdí èyí ni wọ́n fi sọ ọ́ ní Káṣímáwò, èyí tó túmọ̀ sí wípé ká máa wò ó bóyá òun náà á kú ni o àbó máa yè. Àmọ́ Ọlọ́run ọba òkè wo MKO dàgbà. Òwò tí àwọn òbí rẹ̀ ń ṣe bẹ̀rẹ̀ sí ní dẹnu kọlẹ̀ lásìkò tó wà ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ bí ọmọ ọdún 9. Láti ọmọ ọdún 9 yìí ni Moshood Kashimawo ti máa ń lọ ṣẹ́ igi tà láti ran àwọn òbí rẹ̀ lọ́wọ́. Ó tún dá ẹgbẹ́ kan sílẹ̀ tí wọ́n máa ń kọrin káàkiri níbi ìnáwó nítorí àti lè fún wọn ní oúnjẹ àti owó. Nínú òfì nínú ọ̀la tọmọ pàǹdọ̀rọ̀ dàgbà nínú pákápáká tí ahun gbé ń yọrí. Abíọ́lá kàwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama jáde. Ó jẹ́ ọmọ kan tó fẹ́ràn ẹ̀kọ́ púpọ̀. Ọlọ́run sì ṣe é ní ọmọ tó lọ́pọlọ dáadáa. Lẹ́yìn tó jáde ilé ẹ̀kọ́ girama, ìyẹn ní Baptist Boys High School BBHS lábẹ́òkúta, níbi tí òun àti Olúṣẹ́gun Ọbásanjọ́ ti pàdé tí wọ́n sì di ọ̀rẹ́ lásìkò náà. Moshood Kashimawo rí ìrànlọ́wọ́ gbà lọ́wọ́ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lásìkò náà láti lọ kàwé ní ilé ẹ̀kọ́ Glasgow University èyí tó wà ní Scotland. Ó kọ́ nípa ìmọ̀ ìṣirò owó, ìyẹn accountancy. Ó yege dáadáa nínú iṣẹ́ tó yàn láàyò. Nígbà tó padà sí Nàìjíríà, ó ṣiṣẹ́ gẹ́gẹ́ bí olùṣirò owó àgbà nílé ìwòsàn ìkọ́ni, ìyẹn University of Lagos Teaching Hospital. Ó kúrò níbẹ̀, ó ṣiṣẹ́ nílé iṣẹ́ Amẹ́ríkà kan. Àmọ́ nínú ìlàkàkà rẹ̀ láti di ẹni ọmọ ẹ̀dá ń wárí fún, Abíọ́lá tún kúrò nílé iṣẹ́ yìí. Ó rí iṣẹ́ sí ilé iṣẹ́ ITT, ìyẹn International Telephone and Telegraph. Ilé iṣẹ́ yìí jẹ́ ilé iṣẹ́ ilẹ̀ Amẹ́ríkà, ṣùgbọ́n wọ́n ní ẹ̀ka sí ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà náà. Ilé iṣẹ́ ITT ń gba iṣẹ́ ṣe lọ́wọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ka àti pèsè ojú òpó ìlà ìbánisọ̀rọ̀ èyí tó já gaaraga, pàápàá lẹ́yìn ogun abẹ́lé tó ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Lára iṣẹ́ èyí tí wọ́n gba MKO Abiola fún nílé iṣẹ́ náà, òun ni láti rí i dájú wípé òbítíbitì owó èyí tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lásìkò náà tí wọ́n jẹ ilé iṣẹ́ ITT ó di sísan. Nípa ṣíṣe bẹ́ẹ̀, Abiola gba ọ́fíìsì ìjọba àpapọ̀ lọ. Murtala Muhammed tó padà wá di ààrẹ lábẹ́ ìjọba ológun ní Nàìjíríà ló wà nípò lásìkò náà gẹ́gẹ́ bí Inspector of Signals. Ọ́fíìsì rẹ̀ ní Abiola lọ láti jíròrò lórí bí ìjọba ó ṣe san gbèsè èyí tí wọ́n jẹ ilé iṣẹ́ ITT. Ọjọ́ kìíní tó lọ, wọn ò rẹ́ni tó jọ Murtala Muhammed. Bákan náà ni wọ́n tún lọ lọ́jọ́ kejì, wọn ò rẹ́ni tó jọ Murtala Muhammed o. Odindi ọjọ́ 3 ní Moshood Kashimawo fi ń pààrà ilé iṣẹ́ ìjọba lójú ọ̀nà àti gba owó èyí tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà jẹ ilé iṣẹ́ ITT èyí tí Abiola ń bá ṣiṣẹ́. Àmọ́ nígbà tó di ọjọ́ kẹrin, ìbínú ni Moshood Kashimawo fi kúrò nílé. Ó ti délé iṣẹ́ ìjọba náà kó tó di wípé aago 7 àárọ̀ lù, kó bàa lè láǹfààní láti rí Murtala Muhammed. Àmọ́ lọ́jọ́ kẹrin tó ti ń pààrà yìí ń ló tó rí i. Abiola fi ògbójú àti ìbínú sọ̀rọ̀ níbi ìpàdé náà láì bẹ̀rù wípé ológun làwọn tóun ń bá ṣèpàdé o. Ó láálí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ náà kì í ṣe díẹ̀ o. Inú bí Murtala Muhammed, ọ̀rọ̀ di fàákájà láàrin wọn, wọ́n tutọ́ síra wọn lójú, ariwo ta gọ́ngọ́ sọ ariwo ọ̀hún.
Ló ta sí Hassan Usman Katsina létí, ẹni tó jẹ́ olórí àwọn ọmọ ogun, Chief of Army Staff lásìkò náà. Ó ní kí wọ́n kó àwọn tó ń pariwo náà wá sọ́fíìsì òun. Murtala Muhammed rojọ́, Abiola rojọ́, Hassan Usman mẹ́kànlẹ̀, torí pé ẹjọ́ kì í ṣe tẹni ká má mọ̀ ọ́ dá o. Lọ́jọ́ náà ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà fún Abiola ní ìwé sọ̀wédowó, ìyẹn check, owó iyebíye tí ìjọba jẹ iléeṣẹ́ ITT. Abiola mọ̀ wípé ẹ̀mí òun lòun fi wéwu kó tó di wípé ó rí ìwé sọ̀wédowó náà gbà. Fúndìí èyí, nígbà tó padà dé ọ́fíìsì, ó lo àǹfààní bàǹtàbàǹtà iṣẹ́ akọni tó ṣe náà láti gba ipò mánéjà ITT ẹ̀ka torílẹ̀-èdè Nàìjíríà mọ́ ẹni tó wà níbẹ̀ tẹ́lẹ̀ lọ́wọ́. Ó tún ní kí iléeṣẹ́ ITT kí wọ́n ta ìpín ìdókòwò ìdá 50, ìyẹn 50% fún òun, kóun ó sì di shareholder nílé iṣẹ́ ITT torílẹ̀-èdè Nàìjíríà. Owó Abíọ́lá bú yamuyamu lásìkò yìí, bí ó tilẹ̀ jẹ́ wípé ọ̀kan nínú ìbéèrè rẹ̀ nílé iṣẹ́ ITT gbà wọlé. Ó di ọ̀gá àgbà iléeṣẹ́ ITT ẹ̀ka torílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n wọn ò ta ìpín ìdókòwò ìdá 50 èyí tó béèrè fún. Àmọ́ lẹ́yìn ọ̀rẹ́yìn ó tún dá àwọn ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ kan tí ohun tó ń fẹ́ tó fi tó o lọ́wọ́. Ìwà akọni tí Abíọ́lá hù nílé iṣẹ́ ìjọba lọ́jọ́ náà ló sọ òun àti Murtala Muhammed di ọ̀rẹ́ kòríkòsùn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ṣe pàtàkì nílé iṣẹ́ ológun Nàìjíríà lásìkò náà, bíi jagunjagun Shehu Yar'Adua, Ibrahim Badamasi Babangida, Muhammadu Buhari, Sani Abacha àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn yìí ló padà wá di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣèjọba ológun. Owó tí Abíọ́lá rí nílé iṣẹ́ ITT ń ló fi dá ọ̀pọ̀lọpọ̀ ilé iṣẹ́ tara rẹ̀ sílẹ̀ bíi Radio Communications Nigeria, Abíọ́lá Farms, Abíọ́lá Bookshops, Wonder Bakeries, Concord Press, Concord Airlines, Summit Oil International Limited, African Ocean Lines, Habib Bank, Abíọ́lá Football Club àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan ni Abíọ́lá nílé iṣẹ́ sí o, káàkiri gbogbo ìwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà, ìyẹn West Africa ni. Bí ó tilẹ̀ jẹ́ wípé látọmọ ọdún 19, 19, ni Abíọ́lá ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú NCNC, ìyẹn National Council for Nigeria and the Cameroons. Láti ìgbà náà, ìfẹ́ rẹ̀ nínú òṣèlú ń peléke sí i. Lọ́dún 1979, Abíọ́lá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú NPN pẹ̀lú èròǹgbà láti du ipò ààrẹ, àmọ́ kò bọ́ sí i. Ó tún du ipò ààrẹ náà lọ́dún 1993 lẹ́yìn tí òun àti Baba Gana Kingibe pẹ̀lú Atiku Abubakar jọ du ipò nínú ìdìbò abẹ́lé tẹgbẹ́ òṣèlú SDP, àmọ́ lẹ́yìn ọ̀rẹ́yìn, Abíọ́lá ló jáwé olúborí. Gbogbo ìlérí ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ olórí orílẹ̀-èdè lásìkò náà, ìyẹn Ibrahim Babangida, láti dá ìjọba padà fún alágbádá ló ń kí Abíọ́lá láyà wípé kò ní í séwu, àmọ́ gbogbo ìlérí náà ló padà forí ṣọpọ́n. Abíọ́lá wọlé ìbò, àmọ́ wọn ò gbé ìjọba fún un. Dípò bẹ́ẹ̀, Babangida mú Ernest Shonekan wọlé láti wá di ààrẹ fìdíhẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Abacha gbá Shonekan dànù sẹ́gbẹ̀ẹ́, ó fipá gba ìjọba lọ́wọ́ rẹ̀ lẹ́yìn ọdún kan ìbò June 12, 1993, èyí tí gbogbo àgbáyé gbà wípé Abíọ́lá ló wọlé. Inú bí Abíọ́lá látàrí bí ìjọba ṣe ń ṣe ọ̀rọ̀ náà. Abíọ́lá kéde ààrẹ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn lọ́dún 1994. Èyí ló mú jagunjagun Sani Abacha, tí í ṣe ààrẹ ológun lórílẹ̀-èdè Nàìjíríà lásìkò náà, láti fi ipá gbé Abíọ́lá jù sátìmọ́lé. Àtìmọ́lé náà ni MKO Abíọ́lá pàpà wá kú sí lọ́dún 1998. Títí láéláé ńlá máa ṣèrántí olùlànà ètò òṣèlú èyí tá à ń jẹ̀gbádùn rẹ̀ títí lọ dòní, Olóyè Moshood Kashimawo Ọláwálé Ọlámbíwọ̀nínú Abíọ́lá, ọkọ Simbiatu Abíọ́lá, ọkọ Kudiratu Abíọ́lá, bàbá Kọ́lá, bàbá Dèjì. Kọ́lọ́wọ́n ọba òkè kó délẹ̀ fẹ́ẹ̀yàn rẹ̀ sùn re o.